Tí àlè ti ń kó ìbásùn fún un lórí bẹ́ẹ̀dì wọn, lọ́kọ-ìyàwó bá ní òun fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ìgbéyàwó ọlọ́dún 15 kan ló ti dàrú báyìí. Ṣe ni baálé ilé kan ká ìyàwó ẹ̀ mọ́ ibi tí àlè ti ń kó ìbásùn fún un lórí bẹ́ẹ̀dì wọn nílé wọn tó wà ní agbègbè Randa nílùú Ògbómọ̀ṣọ́. Ohun tó bí ọkùnrin ará ìlú Ògbómọ̀ṣọ́ yìí nínú jù ni pé láti ẹ̀yìn, èyí tí wọ́n ń pè ní dọ́gì, ni àlè ti ń kó iná fún ìyàwó ẹ̀ yìí. Lásìkò tó ń fi ohun ojú ẹ̀ rí tó ọkùnrin oníròyìn kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Abdulazeez Òkìkíọlá Saheed létí, ọkọ-ìyàwó yìí ní àwọn sítáì oríṣiríṣiì tí òun kò mọ̀ pé ìyàwó òun gbọ́ nípa ẹ̀ débi tí yóò mọ̀ ọ́n ṣe ló fún àlè ẹ̀ yìí, tí òun sì ń wò wọ́n níbi tí òun lúgọ pamọ́ sí. Ọkọ-ìyàwó yìí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Rotimi sọ pé tí òun bá ní kí òun kọ lu ìyàwó àti àlè lọ́jọ́ tí òun ká wọn mọ́ yìí, ó dájú pé àlejò yóò ti bá Ọlọ́run nílé, ṣùgbọ́n òun fa àwọn méjèèjì lé Ọlọ́run lọ́wọ́ kó dá ẹjọ́ náà láàrin àwọn. Bákan náà la gbọ́ pé ọkùnrin yìí ti fi ohun tí ìyàwó ẹ̀ ṣe tó àwọn ẹbí ẹ̀ létí, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ ọkùnrin yìí pé àwọn yóò yanjú gbogbo wàhálà náà, ṣùgbọ́n baálé ilé yìí ti fi àáké kọ́rí pé kò sí ohun tí yóò pa òun àti ìyàwó òun yìí pọ̀ mọ́.